Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti balẹ̀ gùdẹ̀ sí ìpínlẹ̀ Èkó ní ìpalẹ̀mọ́ ìsàmìsí àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pè fún àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn ará ìlú láti fi òpin sí ìwà ìgbésùmọ̀mí. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ló ti sọ di mímọ̀ wípé Ọbásanjọ́ ló jẹ́ aláṣeyọrí ní àárín àwọn ààrẹ láti ọdún 1999. Wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti rí ọwọ́ tó ènìyàn kan èyí tí ó dami gbóná sí ara ẹni tí ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tó jẹ́ ọmọ kékeré. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà ààrẹ orílẹ̀-èdè Colombia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ló ti sọ di mímọ̀ wípé àwọn ní ìgbàgbọ́ tó múnádóko wípé àwọn ti ṣetán fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti fi àná òde yìí balẹ̀ sí ìpínlẹ̀ Èkó láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan lẹ́ka ètò aládàáni ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wáyé lẹ́yìn tí ààrẹ fi ibi ayẹyẹ ìgbádé Olúbàdàn Ọba Rasheed Ládọjà sílẹ̀ ní ìlú Ìbàdàn. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé àbẹ̀wò yìí láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí ìpínlẹ̀ Èkó ni ó wáyé ní ìpalẹ̀mọ́ pọ́pọ́ ṣinṣin ọdún òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ààrẹ ní ìgbàgbọ́ wà pé yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba àti ti ẹ̀ka aládàáni. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní yóò tẹ̀síwájú lọ́jọ́ Ìṣẹ́gun lọ sí ìpínlẹ̀ Imo láti lọ ṣí aṣọ lójú àkànṣe iṣẹ́ kan èyí tí ó ti tọwọ́ gómìnà Hope Uzodinma wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ní ìbámu pọ̀pọ̀ ṣinṣin òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe aṣọ lójú eégún gbọ̀ngàn ìṣeré tíátà tó wà ní ìpínlẹ̀ Èkó èyí tí wọ́n fi sọrí Wọlé Ṣóyínká. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ìlérí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi ọ̀rọ̀ rẹ̀ níbi ayẹyẹ ìgbadé ti Olúbàdàn wípé wàhálà àti ìgbìyànjú wọn kò ní já sí asán. Iléeṣẹ́ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà wọn, ọ̀gágun Christopher Musa, ni wọ́n ti pè fún ìrànlọ́wọ́ láti fi òpin sí ìwà ìgbésùmọ̀mí ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé àwọn ọmọ ológun ni wọ́n sì ní lọ́kàn láti fi òpin sí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gágun Musa, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìròyìn àti àṣà ní ìpínlẹ̀ Kebbi, níbi tí ó ti ń sọ di mímọ̀ wípé àwọn fẹ́ sọ ohun tí ó ní ṣe pẹ̀lú ohun pàtàkì nípa fífi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ láti máa tán ìṣòro ètò ààbò. Ó wá sọ di mímọ̀ wípé eléyìí ni ó lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti ṣe àṣeyọrí. Ọ̀gágun ẹni tí Christopher ṣojú rẹ̀, General Gusau, ni ó fi èròǹgbà rẹ̀ hàn nípa ti àwọn ìwà ìgbésùmọ̀mí kan wípé àwọn èèyàn kan ni wọ́n ti ń pèsè oúnjẹ àti àwọn ẹ̀rọ alùpùpù ọ̀kadà fún àwọn aráabí yìí láti máa bu omirin ìwà láabi wọn nípa ti ìwà ìgbésùmọ̀mí. Bákan náà ni wọ́n ké sí àwọn ọ̀dọ́ àti àwọn olórí ìlú láti máa ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn fún àwọn, pàápàá jùlọ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, láti fi òpin sí ìwà ìṣòro ètò ààbò.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Yẹmí Ọ̀ṣínbàjò, Láolú Àkàndé, ni ó ti ṣe àpèjúwe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ààrẹ tó ṣe dáadáa jù ní orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 1999. Àkàndé, ẹni tí ó sọ di mímọ̀ wípé ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ni ó bu omi rin bí àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù ú wípé ó fẹ́ lo sáà kẹta ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti ṣe àlàyé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà jẹ́ ẹnìkan gbòógì tóun náà ti ń ṣe dáadáa. Bákan náà ló wá padà sí orí ọ̀rọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé nígbà tí ó wà ní ipò agbára, òun náà máa ń bu ẹnu àtẹ́ lu àwọn ènìyàn èyí tí ó fẹ́ fi wọlé sí àwọn èèyàn lára nípa ti sáà kẹta ní orílẹ̀-èdè Nàìjíríà. Àkàndé, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tó wáyé lórí amóhùnmáwòrán kan ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ṣe dáadáa láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ ní ọdún 1999, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé Ọbásanjọ́ ni ó gbìyànjú láti lo àwọn àǹfààní bí wọ́n ṣe ń bu láti lọ fún ipò kẹta, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú rẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àtúnṣe sí ìwé òfin kí irúfẹ́ ààyè yìí lè wáyé ni ó já sí pàbó. Wọ́n ti sọ di mímọ̀ wípé ọwọ́ iléeṣẹ́ tí ń rí sí ìwà fífi ènìyàn ṣe òwò ẹrú àti fàyàwọ́ àwọn ènìyàn ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Angelina ní olúùlú lẹwa Àbújá látàrí bó ṣe ṣe ohun tí kò tọ̀nà nípa dídá omi gbóná sí ara ọmọdébìnrin kan ẹni ọdún 16 tí ó jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ láti máa bá tọ́jú àwọn ọmọ rẹ̀. Àjọ tó ń rí sí ẹni bá fi ènìyàn ṣe òwò ẹrú ní ìlú Àbújá ni wọ́n fi eléyìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X àti ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook lọ́jọ́ Ẹtì Friday, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ará ilé tí wọ́n ṣe ẹ̀rí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ọmọdébìnrin náà lọ sí ilé ìwòsàn tí ó wà ní ìtòsí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi kún àtẹ̀jáde náà wípé ọmọdébìnrin yìí ni ó wá láti ìpínlẹ̀ Imo láti inú mọ̀lẹ́bí oní méjìlá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọmọbìnrin yìí náà òun ni ó ń ṣe ìtọ́jú àwọn ọmọ mẹ́ta tí ọ̀gá rẹ̀ kó tó da omi gbóná sí lára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ní àkótán wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà, wípé gbogbo ẹni tí ó bá lọ́wọ́ sí ìwà yìí ni wọn yóò fi imú rẹ̀ kàtà òfin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday sọ di mímọ̀ wípé àwọn yóò máa gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà visa ti ààrẹ orílẹ̀-èdè Colombia, ìyẹn Gustavo Petro, látàrí bó ṣe lọ́wọ́ sí ìwà kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtakò ti orílẹ̀-èdè náà. Ṣáájú ní ọjọ́ òní ni ààrẹ orílẹ̀-èdè Colombia ti dúró sí àdúgbò kan tí ó sì ń rọ àwọn ọmọ ológun orílẹ̀-èdè US láti ṣe àìgbọràn sí àṣẹ èyí tí ààrẹ wọn pa fún wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti wá sọ ọ́ di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé Petro òun fúnra lára rẹ̀ ló ń sọ àwọn ọ̀rọ̀ kan ní èdè Spanish tí ó sì ń gbé gbohùngbohùn sọ̀rọ̀ sókè fún àwọn ènìyàn wípé kí wọ́n yọ̀ǹda àwọn ọmọ ológun fún àwọn bákan náà tí ó pọ̀ ju ti àwọn ọmọ ológun láti orílẹ̀-èdè United States lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn ọmọ ológun náà wípé kí wọ́n má gbọ́ràn sí ààrẹ wọn lẹ́nu, kí wọ́n sì ṣe ti àwọn ará ìlú wọn ní. Eléyìí ló jẹ́ kí ìjọba orílẹ̀-èdè US máa sọ di mímọ̀ pé àwọn kò ní fi ààyè fún ààrẹ Petro mọ́ láti wá sí orílẹ̀-èdè wọn. Ààrẹ Petro náà ti sọ di mímọ̀ wípé òun ní ìwé ìrìnnà lọ sí orílẹ̀-èdè Italy, òun yóò máa ṣe àmúlò yẹn fún ìgbà tí wọn yóò fi ronú pìwàdà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àpáròbò Ahiri, ẹni tí ó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles tí orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ pé òun àti akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti ń gbáradì dáadáa fún ìdíje ife ẹ̀yẹ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Chile. Ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọ́n yóò gbìnàyà ìrìn àjò náà ní ọjọ́ Ajé, níbi tí wọ́n yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Norway. Lẹ́yìn náà ni wọ́n yóò kojú ikọ̀ agbábọ́ọ̀lù Saudi Arabia àti orílẹ̀-èdè Colombia. Ẹni tí ó sọ ilé ìdímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ Pẹ̀lú ẹnìkan ni ó ti sọ dímọ̀ pé àwọn tí ń gbáradì, àwọn sì máa fi ìgbìyànjú kún ìgbìyànjú àwọn láti rí pé àwọn ṣe dáadáa níbi ìdíje náà ju èyí tí àwọn ṣe lọ ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé àwọn yóò gbìyànjú láti mú oríyìn wá fórílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.